Yẹn sọ fún wa pé aljima fil hamam, sex in the bedroom, pé Allah subhanahu wa ta'ala ò fẹ́. Ní títorí ẹ̀kọ́ tí ẹ yọ jáde fún wa ń bẹ̀ wípé ìtọ́lọ́mbá yọ ń bẹ̀ lálùbáríkà láàrin ọkọ àtìyàwó, ṣètánì lè máa tọwọ́ bọ ìgbésí ayé wọn, torí iléèwé àti ibi tọ́ílẹ̀tì ilé ẹ̀gbin ni. Náà iléèwé yìí wá ń bẹ bí wọ́n ti ń kọ́ lé láyè sí, à ń kọ́ ilé papọ̀ mọ́ bedroom àti tọ́ílẹ̀tì ni. Èèyàn wá súnmọ́bìnrin ẹ̀ tán nínú ilé, yóò bọ́ sínú bedroom náà, inú ilé ẹ̀ náà kan náà ni o. Ó wá wẹ̀ jánábà, ó wá ṣàlùwàlá. Aláwọ̀kọ́ mbẹ̀ ni pé ṣé a lè ṣàlùwàlá nínú bedroom? Àlùwàlá yẹn tó wá lẹ́tọ̀ọ́ ká fi kírun? Ẹ̀ ti já mọ̀ pé ilé ìwẹ̀ pélé ẹ̀gbin ni, ṣá lè ṣàlùwàlá mbẹ́? A kàn ṣàlùwàlá yẹn tán, ṣá lè fi àlùwàlá yẹn kírun, àlùwàlá tá a ṣe bedroom?
Torí pé a ní pé kí ọkọ àti ìyàwó má ní kọ́ má sún ara wọn léwẹ̀ Ok, ọ̀rọ̀ ni.
kán mọ́ sún mọ́ra wọn ní inú bedroom. Ayakumullah.
Àkọ́kọ́ mbẹ́ ni pé mo fẹ́ kọ́ ọmọ mbẹ́ kọ́ sí mi ni pé inú nbo láti wẹ̀ jẹ́nàbà, nbo láti wẹ̀ nífàs, síta gbangba láti wẹ̀?
Akramakumullah. Ilé ìwẹ̀ ni sà.
Ilé wẹ̀. Ok, inú àwọn ṣurutu jẹ́nàbà, àlùwàlá ruknun hamu, orígun kan ní, compulsory pillar náà ni inú jẹ́nàbà, àlùwàlá. Kọ́dà jẹ́nàbà bí bá nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n fẹ́ fi kọ́ wa ni wọ́n máa sọ pé jẹ́nàbà ó wá kọ́kọ́ ṣe kíní kan, wọ́n bá ṣe wá, wọ́n bá ṣàwó tán, ó wá kọ́ ìhà gbà ìhà ọ̀tún, ó wá ọ̀dẹ́ yàrá yìí lẹ́ẹ̀mẹ́ta, ó tún àwọn yàrá yìí lẹ́ẹ̀mẹ́ta, kíní kan. Wọ́n fi kọ́ wa ká lè mọ̀ ká tó kọjá síbòmíì. Kò tí ma ń gbà kọjá tá a rìn jìnnà tán la tó rí wípé gbogbo èyí ń stress ni. Jẹ́nẹ́bà, fọ àyè ẹ̀gbin ọ̀gbọ́, ibi tẹ́gbin ti jáde lára rẹ̀, fọ́. Ọba ti fọ́ dáadáa, ọ wàá mú àlùwàlá, ó sè é. Tó bá ti sàlùwàlá, jẹ́nẹ́bà ti dé orígun ìmọ̀ra, kò tí mọ́, kò tí yé. Èyí tó wàá fi pa gbogbo ẹ̀ pọ̀, òun ni wípé omi rẹ tó kù nù fèlè àbí mo lọ fi lọ bá mi rẹ sí, ó ti yé báwọn, torí wípé àgétà ń lò yìí kọ̀ságé ńjọ́ náà sẹ́ńtẹ̀lì.
Náà sẹ́ńtẹ̀lì àwọn àgbàlagbà pé kò sí níjọ́ náà.
Kò sí ńjọ́ náà, ó ti yé.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, wọn a máa lo àwọn kíní kídìrú kíní àwọn agbè Agbè bíi kìngbè àbágbé àwọn nǹkan báwọn náà máa lò ń gbà náà tó ti gẹ́ẹ̀tì báwọn.
Fúlàní lò wọn.
Náà o lè wá gbé omi yẹn kọ́ wá dà látòrí, kọ́ wẹ̀ látòrí délẹ̀ láì jẹ́ pé àyẹ̀sẹ̀ ń wẹ̀ ẹ̀gbẹ́ kan. Tààmì mùlì jásàdì bìlìmá, òun ni ntọ́jẹ́ pàtàkì mbẹ́. Àmọ́ kọ́kọ́ wẹ̀ ní kọ́kọ́ ṣe gbá wọn kẹ́ ẹni tí ó lọ bí iṣẹ́ ẹ̀sẹ̀ máa wá yín kí. Tó bá ti fọ àyè ẹ̀gbin, tó ṣàlùwàlá, tálùwàlá rẹ pé tó ṣe é tán, ó gbé omi ọ̀dà Sí gbogbo ara, fọwọ́ gbó gbogbo ara rẹ, kò ní kọ́ kárí ara rẹ, ọmọ àlọ́ lè.
sí gbogbo ara.
Nígbà tó wá já sí pé àlùwàlá ń bẹ ń bẹ, àwọn àbá ní alẹ́ falùwàlá òun kírun, àmọ́ sọ̀rọ̀ pé kí ọwọ́ mọ̀ kan àbákàrí. Àwọn kan tún ní bí ọwọ́ bá tún kan private part náà, àlùwàlá ọ̀já, torí yìí wọn náà ahadi qawlayni ni, ahadi qawlayni, ahadi qawlayni. O ti yé báwọn. Bọ́ bá fọ, bọ́ bá kan, bọ́ bá ṣèṣì kan, o ti yé báwọn, tó ti lálùwàlá, àlùwàlá ọ̀já, máa lè kírun lọ. Àwọn kan lọ́jà, ọ̀rọ̀ méjì ni. O ti yé. Àmúgbà tó já sí wípé ilé ìwẹ̀ náà láti sàlùwàlá, àfàlùwàlá yẹ kírun ni. So èyí wọn wá túmọ̀ pé torí pé àsàlùwàlá léwẹ̀ tá sì ní pé ilé ìwẹ̀ ilé ẹ̀gbin ni, ó ti yé báwọn. Àlùwàlá náà ara tọ̀hárà wípé abọ́ ẹ̀gbin kalẹ̀ ní àlùwàlá. Àlùwùdúhù alàlùwùdúhù nurun ala nur. Tó bá ti wà níléèwẹ̀ tó sàlùwàlá, bí ìgbà tó bọ́ ẹ̀gbin kalẹ̀ lòun náà, ìyẹn lè sàlùwàlá léwẹ̀. Ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin ò gbọ́dọ̀ ṣe ní Iléèwẹ̀.
ilé ìwẹ̀. Akramakumullah, bíi question yẹn sà, ọmọ mùsùlùmí bóyá ó ń ṣiṣẹ́ lọ́fíìsì company àbí iléeṣẹ́ tí máa ń jí lọ bí iléeṣẹ́ as early as 6 a.m. àbí 5 a.m. ní àárọ̀ ni máa ń lọ bí iṣẹ́, ó sì jẹ́ tó ti níyàwó ńlé, ó wá súnmọ́ ìyàwó rẹ̀ ní òru, yóò sì jíwẹ̀ láàárọ̀, yóò dẹ̀ kírun àsùbá síwájú kí ó tó lọ bí iṣẹ́. Ǹjẹ́ ìwẹ̀ kankan tá a máa ń wẹ̀ tó gbé jánábà bẹ́ẹ̀ sà? Ẹni tó súnmọ́ ìyàwó ẹ̀, ó ti lẹ́gbẹ̀ẹ́ la, ó wá wọlé rẹ̀, ó wá wẹ̀ ìwẹ̀ kankan, normal ìwẹ̀ tá a máa ń wẹ̀.
Òròjú àti wá wẹ̀ jẹ́nàbà wá
àti wá wẹ̀ jẹ́nàbà wá ṣe, ó kàn jáde, ó múra báyìí dé, ó kàn ó wá sàlùwàlá, ó wá sáré kírun àsùbá, ó wá lọ bí iṣẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ irú ìwẹ̀ yẹn tó gbé jánábà?
Kò gbé jẹ́nàbà. Èyí tó fi mú kankan tí fi ń wẹ̀ nǹkan bá fẹ́ kan wẹ̀wẹ̀ tọ́lọ́hún kú mbẹ́, kọ́dà kọ́ má di ti kankan wẹ̀ kí lọ bí iṣẹ́ tójú bá ń kàn.
Kọ́kọ́ wẹ̀wẹ̀ ti sẹ̀rí àtọ́lọ́ ẹnu àsìkò tó fi wẹ̀ kankan, èyí tí ìwẹ̀ sẹ̀rí àwọn ò lè tó àsìkò tó fi wẹ̀ kankan ni. Tó bá rí pé kò lè gbà àwọn fún méjèèjì pé kí n wẹ̀ tán kí n tún wá wẹ̀ jẹ́nẹ́bà, kò bá wẹ̀ jẹ́nẹ́bà ná kọjọ tọ́lọ́n kún bẹ́ẹ̀ kó lè kírun. Ńgbà bá darí bisẹ́ lálẹ́ kọ́ máa wẹ̀ kankan tí ó bá wẹ̀. So wọ́n èyí fi ìwẹ̀ yìí ń gbé ó ti yé. Ẹ̀hẹ́n, yàtọ̀ fún kí ẹ lè wo pé à èmi bí tí bá ti wẹ̀ gbogbo ẹ̀gbin ara mi náà ní fọ̀ kú mbẹ́ bí wọ́n ti gbé e kalẹ̀ ìpè àṣẹ ọgbọ́.
Ayakumullah.
Ọgbọ́dọ̀ sí bẹ́ẹ̀.
Kó tó di pé ìrun tíyẹn bá kí.
Ẹ̀hẹ́n, kó tó jẹ́ gbígbà.
Ayakumullah, Ọlọ́run járe yín pẹ́sà náà.